Ẹ ǹlẹ́, a kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ àgbà ni mo tún mú wá o. Kí wá lọ̀rọ̀ àgbà tí mo mú wá fún ọ lónìí? Ọ̀rẹ́ wa, ìbínú ni. Rọra máa bínú. Ìbínú máa ń lé olóore jìnnà sí ni. Ìbínú ó máa ń jẹ́ kí aláàánú jìnnà sí ni. Ha! Má sọ̀rọ̀ lásìkò ìbínú. Bínú bá ń bí ọ. Ọmọ mi ṣe ohun tó dùn mí. Mo wá fi tìbínú tìbínú mo fi ṣépè fún. Ọkọ mi ṣe ohun tó dùn mí. Mo fi tìbínú tìbínú mo fi gégùn fún. Ha! Ṣé ìwọ ò mọ̀ ni pé ẹyin lohùn, bó bá ti jábọ́, kò ṣeé kó mọ́? Rọra o, rọra o, torí ohun tó bá sọ lónìí, ó ń bọ̀ wá ṣẹ bó dọ̀la. Ha! Òjọ́ kọ́ lolúwéré ń pani. Ọmọdé búròkò, ó bojú wẹ̀yìn. Ṣé òjọ́ lolúwéré ń pani ni? Ìyẹn ogún ọdún, a máa gbóná fẹlifẹli láì gbé kaná. Ṣe sùúrù o, má bínú, má sọ̀rọ̀ lásìkò ìbínú. Bínú bá ń bí ọ, mú mọ́ra. Àdàmọ̀dì ẹ̀dá òun nìbínú jẹ́. Kò sẹ́ni tí kì í bínú. Ìbínú lakọ, bẹ́ẹ̀ ò labo. Ìwọ̀ntúnwọ̀nsí òun nìbínú, nítorí pé ohun tó bá sọ, ó rántí sọ̀rọ̀ sọ̀rọ̀. Ó mà ṣe o. Àwọn kan bẹ̀ tó jẹ́ pé bí kò sì wí, kò sì sọ ni máa ń ṣe wọ́n. Bó bá ti wá sì wí tó ti sì sọ, ló bá tán. Ayé ò ní mú wa o. Àní sì wí, àní sì sọ. Ọ̀rọ̀ àgbà tí mo mú wá fún ọ lọ́jọ́ tòní nù. Ìlẹ́ o.